Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa. Just want to quickly take my 20 minutes of tidying up in the house and we listen to this together. Ẹ ká kọ́kọ́ gbọ́ jingle yìí náà ká tó continue program.
Ha! Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o. Ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank. Èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà, ìyẹn owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African CFA, Gambia dalasi àti Libyan dinar. Bákan náà ní náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ o, ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Ẹ bóyá lẹ tiẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là 12 ni, $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o, o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà tiẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí: +2349067050000. Lẹ́ẹ̀kan sí: +2349067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o, tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn, ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà, owó àwa ọmọ Yorùbá, RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù.
Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo wa. Ó ní n tí mo fẹ́ play ni látọ̀dọ̀ bàbá wa kan wá tí máa sáré fọ àwọn abọ́ tó wà nínú kitchen yìí torí kí n tó, I'm working with time. Jẹ́ n tẹ́ fi aago mi sọ́wọ́ torí kí n má lọ go out of my time. I have about just 20 minutes or so. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ nípa rúbà. Lákọ̀ọ́kọ́, àwọn kan máa ní, èwo tún ni rúbà? Èwo ni LemFi? Èwo ni TapTap? Ta ló ní LemFi? Ta ló ní TapTap? Ṣọ́mọ Yorùbá ló ní? Ìbéèrè ni o, ṣọ́mọ Yorùbá ló ní LemFi àti TapTap ta fi ń send owó sí Nàìjíríà? Until we love what belongs to us and we promote it and we build it. Ọmọ Yorùbá kọ́ ló ní Facebook, ọmọ Yorùbá kọ́ ló ní TikTok. Gbogbo wa la wà lórí TikTok, Facebook, YouTube, Instagram. Gbogbo wa la ń lo different application. Àbọ̀rọ̀ mọ̀ yẹn, gbogbo wa la ń lo all these apps, but I refuse láti support èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa. So until we start appreciating that, Ó máa difficult fún wa. Ìyẹn làwọn kan náà ṣe accept Yorùbá nation. Ìyẹn kan làwọn ṣe ń disagree pẹ̀lú ẹ̀. So ẹni tó ò báyìí tì ní rúbà, bó o tẹ̀ lówó tó fẹ́ fi sí, lọ register kò ní lọ́wọ́, just like bí gbogbo yín ṣe ní Facebook. Ṣé o mọ ẹni tó ní Facebook rí? No, mò ń béèrè kó tó kó data lé wọn lọ́wọ́. Sórí rí? Ṣé wà tí ẹjọ́ jókòó, ẹjọ́ ṣ agreement pé tí bá ti fún ẹ ní data mi o, nǹkan báyìí ló máa fi ṣe? Let us trust and believe in what belongs to us. That should start with me and you. Ìyẹn la máa fi nílọ síwájú nínú nǹkan tá a gbé dání. So táwọn kan bá ní ẹ, èwo ni rúbà, èwo ni kíríkọ? Yes, as part of pé a fẹ́ kúrò ní Nàìjíríà, a gbọ́dọ̀ mọ bá ṣe fẹ́ secure owó wa fáwọn ta lówó àtàwọn tá a ní. So ibi tó ò tí ní rúbà, lọ register. Èmi endorse bẹ́yìn náà ṣe endorse TikTok tẹ́ẹ̀mẹ́ni tó ní rí, bẹ́ẹ̀ ṣe endorse Facebook tẹ́ẹ̀mẹ́ni tó ní, bẹ́ẹ̀ ṣe endorse X, gbogbo alako details wá síbẹ̀ la register. So one thing is, even if you don't need the service, lọ register kò ní lọ́wọ́, so that gbogbo àwọn tá a fi ń send owó náà sí abroad, gbogbo àwọn nǹkan tá a fi ń send owó yẹn, àwa kọ́ la ní. So and we trust them la ṣe operate pẹ̀lú wọn. Èmi ti lo Lemfi láàrin week yìí. Ẹ ìní ní Tuesday àbí? Yes, mo sì lo Lemfi lánàá, mo fi send ₦200,000 lọ sí Nàìjíríà láti bíbá. So ó wà important that we understand that, and I'll play that advert one more time. Àwa ṣe play audio tí mo fi play gangan.
Ha! Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o. Ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank. Èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà yan owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank, ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African CFA, Gambia dalasi àti Libyan dinar. Bákan náà ní náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ o, ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Ẹ bóyá tiẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo, dọ́là 12 ni, $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o, o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà tiẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí: +2349067050000. Lẹ́ẹ̀kan sí, +2349067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o, tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn, ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà, owó àwa ọmọ Yorùbá, RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù.
Alright, so now that is gone. The fẹ́yìn tẹ́ ń béèrè pé ẹ wọ Ọ̀rànmíyàn, I believe lágbára Ọlọ́run, it all goes as planned. Àwọn YSDM wọ́n ń bọ̀ lórí Yorùbá World Media láti wá sọ fún wa bá ṣe máa máa dá £10, €10, $10, 10 CFA, €10, 10 Libya money, gbogbo owó tí wọ́n ní ká máa dá ní every month. A sọ pé àwọn Biafra ní 2019, torí mo ní time púpọ̀, I'm working with time. Wọ́n fún iléeṣẹ́ kan ní Amẹ́ríkà tó jẹ́ a lobbyist organization, wọ́n fún wọn ní $85,000 every month ní Nnamdi Kanu IPOB ń san fún ẹni tó jẹ́ chief of staff fún Donald Trump ní tó ń pè ní Susie Wiles. Gbogbo yín náà lẹ ti gbọ́ fídíò yẹn lọ́tọ̀ gbogbo àwọn medias. Kò ń ṣe pé wọ́n sanwó yẹn o, $85,000. So tá a bá náà fẹ́ gba Yorùbá nation, ẹ lọ fi owó sí ilé àṣẹ Yorùbá ẹ wọ Ọ̀rànmíyàn. But wọ́n ń ṣe àwọn upgrade kan tí wọ́n wà tí mo wà aware of, but lọ́la wọ́n ń bọ̀ lórí Yorùbá World Media láti wá ṣàlàyé fún wa.
Tá a bá dá owó ẹ̀, à ní à ń dá owó afẹ́fìjà o, but à ń dá owó pé a fẹ́ prepare láti exit Nàìjíríà. Ó wà important. Ìwọ tó wà Nàìjíríà náà, má sọ pé ò ní ₦120. O gbọ́dọ̀ ní ₦120. O ò lè kúṣẹ̀ títí kó má ní ₦120. Ọlọ́run ò ní kó kúṣẹ̀ tó yẹn. ₦120 ó ti cover yín tẹ́ wà ní Nàìjíríà for one year. Ó wà very important, very, very important that we continue to put our money where we can be able to prepare our mind. So ká má sọ̀rọ̀ púpọ̀ jù. Bàbá wa Francis Wọlé, àwọn ló fi lè ránṣẹ́ sí mi látijọ́ Sunday. Mo fẹ́ kájọ tẹ́tí kájọ gbọ́ títí tá a máa fi fẹ́ parí ètò yìí.
Ẹ káàárọ̀, Dr. Victor Taiwo. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ara ò lè bí ìyàwó yín àtàwọn ọmọ yín ń kọ́? Ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú. Àní ṣe lásán o. Mo dúpẹ́ fún àwọn releases, àwọn messages ẹ máa ń send. Mo ní láti comment lórí the last message ẹ send sí mi lánàá. Ẹ rí pé mi kì í sábà comment lórí message yìí. I just leave it as it is. But eléyìí tẹ́ send yìí, ó ṣe kókó, ṣe pàtàkì kí n explain some few things ká jọ sọ just nínú Bíbélì gan. Olúwa ní, "Come, let us reason together." I think it's in the book of Isaiah or so. Ó ní, "Ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyé." Mo fẹ́ kẹ́mi àti ẹ̀yin ká jọ sọ àsọyé nítorí pé ọmọ Yorùbá nìyí, ojúlówó ọmọ Yorùbá lèmi náà. Nǹkan tó bá máa dáa fúnlẹ̀ wa, tó máa ṣe wá láǹfààní, gbogbo ara ni mo fi mọ̀. Now, nípa message tẹ send sí wa, ẹ lè send sórí platform ẹgbẹ́ Ojúlówó àti Ògidì Ọmọ Yorùbá. Ẹ rí i pé lórí platform mo delete ẹ, ẹ má bínú. Wọn ní yìí tẹ send sí mi, mi ò delete ẹ, mo fi síbẹ̀. Ṣé ẹ rí nǹkan tó bá ti máa di pé ó máa dá confusion sílẹ̀ sáàrin ẹgbẹ́, I don't approve it. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Mi ò hate yín o. I like the way you have been struggling for almost 30 years you've been on this issue. But we cannot continue to do the same thing repeatedly and expect different results. No. Ṣé rí nípa restructure mi ìka kìíní ẹ̀ délẹ̀. The moment mo ti rí pé restructuring is everything is all about restructuring or regionalism, I decided to not to continue to read it. Màá dẹ̀ ṣe àlàyé ní ìwà àwọn bóyá àlàyé mi á tẹ́ yín lọ́rùn, but I'm not here to please you. I'm here to please myself and do what is and best for my nation, which is Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Now let's look at it from this angle. There is a man, a very wealthy man, or let's say somebody who has a plot of land, maybe 1 or 2 acres of land, who are called flats, very about eight flats sínú sórí ilẹ̀ yẹn. Àwọn yẹn wá rent ilẹ̀ yẹn, and you are one of those who rent one of the flats, maybe four four bedroom each. Ẹ wá rent ẹ, and gbogbo yín lẹ wà independent of each other nínú lórí ilẹ̀ yẹn. Now, anytime ní landlord ló lè sọ pé òun fẹ́ increase owó ilé, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó kó jáde. Anytime ló lè ṣe òfin bó ṣe wù, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó kẹ́rù ẹ̀ jáde. Tó bá ní pé wọ́n fẹ́ ṣí roof ilé yẹn, kán tún gbá, kán tún tò or kán tún ṣe, if you don't like it, you get away, get out of it, and so on and so forth. Now, that's scenario one. Let's look at the second scenario. Ẹ̀yin fúnra yín Ẹ wá ní ẹ ní ilẹ̀, ẹ ra ilẹ̀ wọ yóò, bóyá ẹ jogún ẹ̀ ní o, ilẹ̀ àwọn parents yín, very big. Ẹ wá kọ́ ilé. Ilé tí ẹ fẹ́ kọ́ yẹn, the design, the drawing, the survey and everything was made by you according to your own taste. Bóyá six bedroom lẹ fẹ́ fi kọ́ ni o, bóyá 10 flats ni o, the decision is purely yours. Ẹ lè decide pé solar lẹ fẹ́ lò, ẹ lè decide pé both solar and electricity, NEPA àti generator lẹ fẹ́ lò. You have the full right to make that decision. Now, ẹ lè decide pé kànga dẹ̀rọ mo fẹ́ gbẹ́ síbẹ̀ or borehole mo fẹ́. Ẹ lè decide pé kápá méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin, ìgbà tó bá wù yẹn lè wọlé, ìgbà tó bá wù yẹn lè jáde. That's your own property. Nobody can claim it apart from you or your children. Tẹ́ ọ̀tá yín, tẹ́ bá dàgbà, tẹ́ bá dògbò, tẹ́ kú, tẹ́ bá filẹ̀, àwọn máa jogún ẹ̀, àmì ìrandíran ìrandíran wà ń bẹ̀. Tí èèyàn bá wà nílé rẹ̀ ní rent, tó bá kú, kò lè jogún kankan. Àwọn ọmọ ẹ̀ máa jáde ni o. The landlord will give them the children and the wife quit notice. Àtàn bá tún renew tenancy yẹn. In your own house, you don't renew tenancy. It's your permanent structure. So the first scenario tí mo paint, I think you should be able to understand what I'm trying to drive at. The first scenario yẹn, ẹni tó nílẹ̀ federal, that ilẹ̀ Nàìjíríà ni. Ẹni tó nílẹ̀ yẹn ni President of Nigeria, or let's say the federal government of Nigeria. Ilẹ̀ ilé tẹ̀ ń gbé ìyẹn ni region. Let's say we have eight regions. Ẹ̀ka ìyàwó yín wà ní gbogbo ẹ̀ka wà self-dependent as a region, but you are still living within Nigeria. Anytime the federal government lè gbé àṣẹ dé pé ok, òun fẹ́ demolish ilé, everybody jáde, òun ò tiẹ̀ like àwọn ilé, ariwo ti pọ̀ jù, orúkọ wọ ẹ kó jáde ńbẹ̀, òun ò like yín, àbí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò dá, ẹ̀ sanwó lé, ẹ̀ san tax, ẹ̀ ṣe, wọ́n lè gbé anything wá. You have no right to contest whatever except lọ sí court. Court tẹ́ ń lọ, court Nàìjíríà ni. Judge tó máa dájọ́ bẹ̀, judge Nàìjíríà ni. And body language olórí Nàìjíríà náà máa wò. You see, at least ẹ̀mí wọn gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà sí. It is the body language. They don't care about you or your wife or your children. Wọ́n lè sọ pé tí o bá tẹ́ ẹ lọ́rùn, kẹ́kọ̀ọ́ jáde. Where do you go? But when you are in your own, you have your own building, you have your own structure tó jẹ́ pé ẹ̀yin fúnra yín, you built it at your own convenience and you lavish money on it the way you want. Everything that you needed is there. Nobody can challenge you on that because you have your documents. Now, regional proposal tẹ́ gbé ká tẹ́ ń gbé kiri, let me draw your attention back to pre 96, before the military coup came up. We have about three or four regions: the west, the east, the north, and the middle west, middle belt. We are là ń ṣe là ń strive at our own pace, but àwọn kan dé lọ́sàn-án kan, lọ́sàn-án kan, òru kan, wọ́n dá gbogbo ẹ̀rù. It will always play. This kind of measure can always be played over and over and over and over and over again. Ṣé ẹ rí, kò sí tó dáa tó pé ká wà ní òmìnira ara wa. Kì í ṣe òmìnira irú òmìnira tán fún Nàìjíríà o, tí wọ́n náà fún wa lómìnira tó jẹ́ pé British ló ṣe ń control wa. Everything about Nigeria, British àti Fúlàní ni, because wọ́n rí Fúlàní pé wọ́n á wà easy àti manipulate. Ṣùgbọ́n àwa Yorùbá, they see us as much more, I mean, we are more than able. Wọ́n mọ̀ pé àwọn ò lè control wa. We are not that kind of person. Wọ́n mọ̀ pé àwa kàwé, àwa ní ọgbọ́n alóye.
Ìdí tá fi, at least kò yẹ kí n ṣe máa sọ history wọ̀nyí fún yín. Ìdí tá fi yẹ igi mọ́ Awólọ́wọ̀ ń di nìyẹn. They don't want it and they will never, wọn ò ní ever gbà this regional proposal tẹ́ ń gbé kiri yìí. Mo ti ṣe article kan, mo ti ṣe recording kan lórí ẹ̀ ńgbà some about 2 months or so ago tí mo ní dead on arrival ni, nígbà tí bàbá ẹ̀ Banji Ayélóge àti one Mr. Kuda Kápòǹdà tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ káàkiri, tí wọ́n ń dó, tí wọ́n yọ̀ ní ẹ̀ má worry ara iṣẹ́ Fúlàní, àwọn tó ní Nàìjíríà, you know them already. They are born to rule. Wọ́n sọ lójú yín. They took over the land of gbogbo Hausa. Wọ́n gba ilẹ̀ Hausa máa Hausa lọ́wọ́. The British didn't say anything all throughout that time. Gbogbo wọn yẹn ń ṣe tán pa àwọn Hausa yẹn, tán gbalẹ̀ wọn, tán ṣe, British government òwú kọ́ pọ́ pé nǹkan tẹ̀ ṣe dá títí tá fi ń pààyàn ní Benue, Plateau, Bauchi, Taraba, nǹkan kan. Ǹjẹ́ ẹ gbọ́ kí British government lanu sọ̀rọ̀? Because that's part of their plan to take over Nigeria. So àwa easy fún wọn láti máa make wa, láti sit down our resources. Tó bá jẹ́ Yorùbá ló pààyàn, ló ń ṣe bò yẹn, ẹ̀rí wọn á ti pariwo síta. So Dr. Victor Taiwo, ẹ jẹ́ ká ṣe rí agitation for regional government yẹn kò ní work. Tí Tinubu, mo mọ̀ pé Tinubu tiẹ̀ ní approve ẹ̀ náà because kì í ṣọmọ Yorùbá. Ìlọsíwájú àti ìtẹ̀síwájú Yorùbá kò jẹ́ lógún rárá rárá rárá. Tinubu is half Fulani or Hausa and half Yorùbá. Màmá ẹ̀ nìkan ní Yorùbá, ìyẹ́ bàbá ẹ̀ kì í ṣọmọ Yorùbá. Wọ́n gbé wọn wá sí ìyẹ́ ẹ̀ wá ṣe alábàárù lẹ́kọ̀ọ́ ni. I don't need to go into that history anymore. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbọ́, ló dẹ̀ mọ̀, kó dẹ̀ jiyàn tó yẹ yín sìn. Bọ́n bá gbé bill yẹn dé National Assembly, by the time they put it to vote, ẹ rí i pé wọ́n máa vote it out ni because they have the majority. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tá máa gbà wọlé. Ìyẹn àwọn ará North yẹn, wọ́n máa ń sowọ́ pọ̀ tó bá ti di irú nǹkan bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ tó rí pé lára àwọn èèyàn wa ní South bí wọ́n á tún jọ wọn, wọ́n á fowó bribe wọn. Àwọn mọ̀ nǹkan níbi tí weakness wa wà. Àwọn legislators wa láti this part of the country, the people in the north knows that the moment they put some 50 50 or 100 100 million, 200 200 million tán send ẹ̀ sínú account wọn, kíákíákíá náà máa support pé no region government. Wọ́n á convince wọn to the extent pé kò lè pay yín, ẹ jẹ́ ká bá ṣe ń ba lọ yìí, tá à ń jẹ, tá à ń mu, tá à ń ṣe, ó ti dáa tó. So that's number one. Kò tiẹ̀ ní, wọn ò ní gbà wọlé. So ìyẹn number one. Number two tí wọn tó máa ṣẹlẹ̀ ni pé, assuming without admitting wípé by one miracle or the other ó wọlé, wọ́n gbà Tinubu, tí Tinubu bá lọ after 4 years or 8 years, the next government tó bá wọlé, wọn ẹ Dr. Victor Taiwo, àwọn this Nigeria, they will never allow Igbo to become president of Nigeria. Ẹ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ rọ, ká kọ́kọ́ gbé yẹn pàtó, kò sí. So it is going to be Yorùbá, Fúlàní. So tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, immediately wọ́n ti ń prepare ara wọn, either Shettima or El-Rufai or whoever. Ṣé gbogbo regional government yẹn, wọ́n á dànù ni, ó tán nìyẹn. Wọ́n á kàn gbé presidential edict or whatever, wọ́n á nullify everything back to. Then again, that's number two. Number three, ká tiẹ̀ sọ pé wọ́n fún wa ní regional government, the Fulani still have the right, because we are still within Nigeria. They have the right to come and disorganize, to disturb, to kill and to maim in our region. But tá a bá ní, that is the bad side of it. Kò sí ire kan bó ti wù kó kéré tó àbí àǹfààní kan tí regional government máa fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣùgbọ́n lẹ́ ń gbọ́ tán ní British Prime Minister, Foreign Secretary David kí náà pè náà, Lammy, tó tún ti ń propose tán dẹ̀ ti sign another 50 years to continue to put us in this In these hard conditions till 2020, 2075. Kí ni guarantee pé by the time tó bá kù 3 years, wọn ò tún ní wá with another extension? So what is worth doing at all is worth doing well. Tá a bá ní tiwa, nǹkan tiwa ló ń jẹ́ tiwa. We will be able to plan and develop our country in a way that will be suitable for every son and daughter of this country. Kò sí pé 4 years again, Fúlàní ló máa rule, another 4 years, Igbo. Yorùbá ni all through. From everlasting to everlasting, it is Yorùbá. Yorùbá ní èdè wa. We have our own currency. I don't need to tell you all this. We have our diplomatic passports. We have our missions all over the place. Investors will come to our land because we want insecurity and so on. We go. Kò ní sí tó ń jẹ́ insecurity. Gbogbo wọn ní cultism, gbogbo nǹkan rádaràda wọn kò ní sí because there will be more than enough for everyone. We are not bringing Nigerianism into Yoruba land. No, ibi tó dé yẹn, ibẹ̀ ló máa wà. We are going to start a brand new. Our constitution will be impeccable. Kò sẹ́ni tó máa kówó jẹ because you will be adequately rewarded for the job you do. So kò ní sí pé o ní ojú kòkòrò fẹ́ kó bílíọ̀nù nǹkan kan jẹ. Kò sí. We will be in control of our own destiny. The Yoruba people will handle their destiny in their hand. Gbogbo wa, àparò kan ò ga jù kan lọ. Whether you are the maybe the prime minister or you work according to our constitution. Tó bá dẹ̀ kọjá yẹ ìrèlè kọ́, kò dàbí eléyìí tó bá ti débẹ̀ tán ti di ọba, kò sẹ́ni tó máa dọba o. Àwọn ọba wa wà ní ipò tó fit wọn. Kò ń ṣe ilẹ̀ Yorùbá ní chairman of a council or local government máa pàṣẹ fọba. Kò ní sí governor tó lórí méjì tó máa gbé ọ̀pá àṣẹ fún ọba. No, we go back to how it was pre 1914. 1914 to date náà fi bá gbọ́n nǹkan jẹ́. Àwọn tó ń propose another 50 years, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, since 1914, developmental progress wo la ti ní nílẹ̀ Yorùbá? Kò sí. Ẹ compare developmental progress of Yorùbá, Nigeria and that of Britain. Ibo ni Britain wà in 1914, economically, structurally, financially and everything? They have moved on. Many countries tí ò tó wá as a Yorùbá kingdom gbà yẹn, tí wọn ò tiẹ̀ lálàá pé àwọn máa, wọ́n ti bá wa, wọ́n ti jù wá sẹ́yìn. Where are the factories of those days? Where are the industries? Where are the international communities that were here? Bó ní gbogbo wọn lọ? GBO dà? UTC dà? Leventis dà? Leonard dà? Bata dà? Berec dà? Exide Battery dà? Leyland Motor dà? Volkswagen dà? How many? Dunlop dà? Michelin dà? Àwọn díẹ̀ tí mo sì rántí nìyẹn o. More than gbogbo àwọn textile mills tó wà, gbogbo náà wà, gbogbo steel rolling mill, àwọn dà? Ṣé bá ṣe máa bá lọ for the next 50 years ni? So Dr. Victor Taiwo, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká tọ̀ sójú kan. Kò lè pè wá. Regionalism kò ní í ṣe àwa láǹfààní. Gbogbo yín lẹ mọ̀. Ẹ má jẹ́ ká máa fi ojú kan wo pé ètò tí wọ́n náà ń ṣe yẹn. Gbogbo wa lọ́mọ Yorùbá. Èyí tó pè mí ni pé ká gba nation wa. If pick a ní àwọn country tó yẹ pé wọn ò ju bóyá náà fi wọ́n 1 million, and yet they are doing well. They have everything at their beck and call. Àwọn ló máa ṣòfin ẹ̀ tó máa favour wọn, àwọn ló máa ṣe everything. O lè wá sílùú wọn kó máa ṣe rádaràda. Irú ìtàn Fúlàní ṣe lù ní ẹwà tí ṣebí Tinubu ń gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ṣebí wà láyé Tinubu during his regime kọ́ náà pa abẹ́ ọba mẹ́rin tàbí mélòó kan nílẹ̀ Yorùbá yìí? Ṣebí ilẹ̀ Yorùbá yìí náà ti pa Olúfọ́n of Ifọ̀n? They need nothing, nobody has been arrested. Ṣé yẹn á ṣẹlẹ̀ tá a bá gba Yorùbá nation? Mò ń béèrè ni, ṣá ṣẹlẹ̀? But tá a bá ní region, ẹ jẹ́ á manage yẹn. Ṣe rí tí ò bá ṣe jẹ, ẹ má jẹ́ àjẹ́.
Kò sí ní tá a manage ní region. Fulani will still come over here because they have the backings of the British government and they will always back them up. Now, when Nigeria is a secular state, ní north, they operate Sharia and nobody can challenge them. Ṣé àwa Christian ṣá lè ṣe? Kálí àwa náà fẹ́ràn canon law o, kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá kán ní báyìí kò tí ní dogun. Ìgbà tí Ọbásanjọ́ wà bẹ́ẹ̀, kí ló Ọbásanjọ́ ṣe gẹ́gẹ́ bí president? 8 years as a civilian president and 3 years as a military. Kò sí, because àwọn Fúlàní, àwọn north ló ń control àwọn ni, àwọn náà ló sì wà tó ń control Tinubu dè ní àbẹ́ẹ̀mọ́. Ẹ wo Abba Kyari, wọ́n gbé ní agbátá during the era of Buhari, wọ́n charge ẹ̀ sí court, wọ́n lock ẹ̀ up. USA ní pé ká gbé wá kó ayẹjọ́, wọn ò release ẹ̀ o. Ẹ wo Bọ̀dé George àbí Bọ̀dé man, leader of the Miyetti Allah, ìyẹn náà wọ́n charge ẹ̀ fún terrorism offences, wọ́n bá ṣẹjọ́. Ńgbà tán halẹ̀ mọ́ Tinubu, immediately ló release àwọn méjèèjì yẹn, but kò ní gut láti release Ìgbòho, pé kí Ìgbòho ní freedom. Ìgbòho ò ṣẹ̀, Ìgbòho ò ní anything, kò ní offence, kò commit crime. Wọ́n bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n freeze gbogbo account ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, 20 billion tán ní kí wọ́n release fún wọn ò fún. Tí federal government, Federal High Court nìbàdàn tó ní kí federal government san dé ní wọn san. Tinubu ò san kankan, ṣùgbọ́n tó bá jẹ́ Fúlàní náà award irú kìíní yẹn fún, á ti sanwó yẹn. So it is like that and it will continue to be. Let's face fact, brother mi, nǹkan tó pè wá, let's fight for it now. Ká má fi iná sórí òrùlé ká máa sùn. Tí a bá ṣe lénìí, ìtàn burúkú là ń palẹ̀ fún ọmọ wa lọ́la. A ṣe o, a ṣe o, a kú. Bá a bá gbégbèsè tá a solidify ara wa, tá a consolidate gbogbo nǹkan tá a ní, ká tọ̀ sójú kan, we achieve our goal. God is with us. You are a Christian. God was with the children of Israel. Gideon went out to war. He called out, he gathered people, he gathered some people, 12,000 in number. Àwọn tó fẹ́ lọ jagun. And the people tó fẹ́ lọ bá jagun were, they were 120,000. Very well built and strong, formidable soldier, military. Ọlọ́run ní 12,000 ti pọ̀ jù. Wọ́n reduce ẹ̀, wọ́n ní gbogbo àwọn tí ò bá lè lọ, tó bá bẹ̀rẹ̀, 2,000 padà sílé, ó kù 10. Ọlọ́run ní 10 ti pọ̀ jù. At the end of the day, they selected only 300. And these 300 went to war and conquered that 120,000. Kì í ṣe 300 people yẹn ló ṣe. That was the power of God. We have God on our side. We can win this thing. Ẹ̀rù ẹ̀rù jẹ̀jẹ̀, gbogbo àwa tá à ń sọ pé regionalism, ẹ̀rù ló ń bà wá. Àti mọ̀ pé that is ká kàn fi ká fi placate wọn. No, let's do it now once and for all. So that ní di ẹrú Fúlàní, báwọn Fúlàní bí Haúsá ṣe di ẹrú Fúlàní títí wọ́n ti mọ̀ pé tá a bá faramọ́ that 50 years extension, within that 50 years, Fúlàní will take over this land. Ó tán. A máa pa àwọn Ìgbò lè má gbà ọ́, Ìjọ lè má gbà ọ́, àwọn á defend ilẹ̀ wọn. Ilẹ̀ Yorùbá ẹ̀ gangan gangan òun lè sùn lẹ́yìn wọn. Ibẹ̀ náà fẹ́ take up because wọ́n mọ̀ pé resources tó wà níbí, ẹ̀ wò, àwa la ní sí. Àwọn ló ń control Tin Can Island, àwọn ló ń control Apapa Port, àwọn ló ń control NPA. So they want to kúkú take over everything pátápátá. Gbogbo ilẹ̀ wa pátá kò di tiwọn. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. So èmi ò lè support yín, mi ì dẹ̀ lè jẹ́ kírú program tẹ́ gbé wáyé kó wà lórí. Èmi lè, mo lè fi sílẹ̀ sórí ọ̀dọ̀ tèmi. Mi ò ká o, mo sọ fún yín, mo kà á díẹ̀, mo dẹ̀ fi ní I didn't continue because.
All right, So I'm gonna leave it like that because I gotta go now. We got the message. Ṣé rí gbogbo àwọn Dr. Taiwo yẹn, mo ti fi ojú ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi tó ń pè bẹ́ẹ̀. Let me switch up my camera here. Ẹ̀ tó ń pè ní Victor Taiwo nìyẹn. Àwọn lè bàbá 419 ni wọ́n. Wọ́n náà ti ń ṣe Yorùbá Nation for 30 years.
Ta ló ń bá ṣiṣẹ́ tó ń ṣe Yorùbá Nation for 30 years, tó ń bá wa sọ̀rọ̀ regional? Ìgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, gbogbo ala lọ pè wá. Kò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀ o, kò sẹ́ni tó mọ̀ bàbá ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ arákùnrin tẹ́ ń rí tẹ́lẹ̀. Àwa ní media tàṣẹ ló ń pè wá kó wá bá wa sọ̀rọ̀ bọ̀. Kò fẹ́ wà lábẹ́ bàbá Akíntóyè, òun náà fẹ́ jẹ́ his own leadership of his own. Òun náà fẹ́ di leader. I haven't got the time now. Tó bá dìrọ̀lẹ́, a máa ṣe more program. I gotta go now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yorùbá Nation, no going back. Àníṣe lásán. Bye for now. Tó bá dìrọ̀lẹ́, a máa ṣe tó kù. Mo ní láti lọ nísìn torí kò sí time rárá báyìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì náà. Ẹ bá wa pín program yẹn, kẹ́ ẹ bá wa sọ fẹ́ lòmíì pé fraud, fraud, olè, regional government olè, restructure olè. Gbogbo ẹni tó bá ń pariwo regional government, ẹ là kò mọ wọn lórí. Olè ni wọ́n, jẹun jẹun ni wọ́n, bí àṣà bàbá Èkìtì. Olè ni wọ́n, criminals ni wọ́n. Ẹ gbọ́dọ̀ fún wọn láyè nílẹ̀ Yorùbá. Ọba ni, olóṣèlú ni, èèyàn ńláńlá ni, tó bá ti ń pariwo regional government, 419, ẹ lé wọn, ẹ lé wọn léré. Àmì sí bẹ́ẹ̀ lọ. Mo ní láti lọ nísìn because time mi ti wà very very pressed. I gotta go now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. So bye for now. Have a very good afternoon.